Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
She said if you are at home, pé tá bá wà nílé, you can use o o, but when you are outside, you can use ẹ ẹ. But ó ti mọ́ mi lára. Ó ti mọ́ mi lára. So I will meet up later. I'm fine. I'm fine. My husband too is fine. Mo ẹni ìjà ọba, mo kàn fẹ́ gist yín ni pé ìgbésí ayé Ẹ́sádọ́ọ̀gì o àti àwọn ọmọ ẹ o, mo ti dò mọ́ okó mọ́jú. Ẹ̀yin kan máa wò mí pé àzí ìdókò mọ́jú, mo dókò mọ́jú o. In fact, style tí mo ṣe lóru mọ́jú, mi ò ṣerú rẹ̀ rí láyé mi. Ṣó ti eyín ẹ rí i pé mo calm láàárọ̀ yìí? Ẹ́sádọ́ọ̀gì, nílé ayé ẹ tó bá tún ayé wá, ò ní gbé ayé ẹ lé mi lọ́wọ́, kì í fayé ẹ dóko. Tó kú bá bọ́ọ̀dẹ̀rìn, ò ní gbé ìgbésí ayé ẹ lé mi lọ́wọ́, kì í fayé ẹ dóko mọ́ ní ayé àtúwá. Mo fayé Ẹ́sàbọ̀dì dóko mọ́jú. Láàárọ̀ yìí sìn, jẹ́ máa lọ ṣe body scrub, máa ṣe scrub torí skin tá gbé wá láti Nàìjíríà gbọ́dọ̀ scrub ẹ̀. Mo wẹ̀ normal, but mo fẹ́ ṣe body scrub láàárọ̀ yìí. A fẹ́ ṣe body scrub. Ẹ jẹ́ wá máa lọ. Adé, kí lẹ lọ ń ṣe látẹ̀kùn? Ẹni pé ó ti mọ́ mi lára, mo ti ń lo ẹ́ àbí Adé mi? Mo ti ń lo ẹ́. Adé, ṣé iná ẹ̀ ní lo ẹ́ fún mi ni? Adé mi, ṣé ẹ̀ ní lo ẹ́ fún mi ni? Ẹ́ ṣé ìyàwó ni? Ẹ lo ẹ́, ẹ lo ẹ́ fún mi, ẹ lo ẹ́ fún mi, kémi náà fìlì ẹ̀. Àwọn kan fẹ́ rojú yín, wọ́n ní show us your husband picture. Comfort Bọ́sẹ̀dé Fálúnrọ́. Ah ah. Ìyẹn náà tún béèrè show us your husband. Tèmítọ́pẹ́ náà ní show us your husband face. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀rọ ọkọbìnrin ni? Ṣé sábọ̀dì ló ní kẹ́ lọ tọ́ wá sójú ni? Ẹ kọ́kọ́ mi máa lé yín kiri. Is my husband only. It's not meant for we. It's for me. Me, myself and I. Ẹ wò, tẹ́ bá pàdé ẹ tẹ́ má rò bí ilé ti kú o, ọmọ márùn ló ti bí o. Ọmọ márùn. Ẹkùn fúnra ẹ. Ẹkùn ọmọ wọn Kòròdú. Ìkòròdú ọ̀gá ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Irúmọlẹ̀ àfàlẹ́jà. Ìkòròdú one. Ẹ bá lọ jẹ́ kí n kì ẹ́ délé. Ẹ Ìkòròdú ọ̀gá ẹ̀lùkú mẹ́dẹ́mẹ́dẹ́. Irúmọlẹ̀ àfàlẹ́jà. Ẹ àníyàwó ẹ ìyàwó lé àlè tàbí lọ ṣe kí. Jẹ́ kí wọ́n rí kí ìdóná, ìwọ ló fà á. Jẹ́ kí wọ́n rí kí ìlú yín ná. Ọmọ ṣáwọn ní pọ́nrìkì pọ́nrìkì pọ́nrìkì, ọmọ kúkú nkẹ́, ọmọ kẹ̀kẹ́kún, ọmọ kùnkùn kẹ. Mo máa ẹ wà, mo máa ní kọ́ ká ẹ jẹ́ pé màámi náà kọ́ bá mi kí ọkọ mi náà wá. Elédùmarè ń gbọ́, mo máa ní kọ́ card kí tó lọ Nàìjà. Dúró náà, ọkọ mi, jẹ́ kí n pe màámi. Ah. Ọmọ kúnkún kẹ, ọmọ kún tí màmí bá kí ẹ gbọ́dọ̀ fún olówó orí kìlà ròyò. Ọmọ kẹ̀kẹ́kún. Àníyàwó lé ní àlè ń ta ìbá lọ sí. Bí ogún bí ọgbọ̀n gbẹ nílé bàbá tó bí yín lọ́mọ. Mi mọ̀ rí. Ah, call ended. Kí ló dé? Ṣé mi ní call card ni? Ah, mo ní call card kí tó travel now. Ṣé ó máa expire ni? Daddy.
Ah, màmí, mo fẹ́ pè é. Tó bá ti, ah, kò ring ọkọ ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ah, network báwo? Àbí mi ní ó kọ́ka? Mo ní kọ́ka kí tó travel, ṣó máa expire ni? Ah, ṣé kìí ṣe èmi ni mo pè é? Èmi mo pè yín níjẹta àgbà tí mo wà ní airport. Dàdí.
Ẹ wo owó orí fóònù ẹ̀ náà bóyá ṣe wọn bẹ. Ok.
Ah, àbẹ́lẹ́rí ibú ni Airtel ẹ̀ kíní ni ń bọ̀. Airtel ló ń wáṣá. Airtel, Airtel, ah, Airtel ni o. Off. Mo fẹ́ pa Airtel yẹn. Ẹ̀hẹ́n, jẹ́ n padà sí Láìka. Ah, ah, mo ṣáà ń sọ. Ẹ̀hẹ́n, ó ṣe ń lọ ni. Ah, ah.
Bitte drücken Sie 1 für Deutsch. Please press 2 for English.
Press 2 for English. Báwo, orí yín burú ni?
Hi. You currently have insufficient funds to make this call. Did you know you can now purchase a bundle to top up directly over the phone? Please choose one of the following options.
Àbórí ẹ̀ burú ni? Ṣé mi ní kọ́kadì ni? Mo máa ní kọ́kadì €10 kí tó travel. 13 days mo lò, ẹ ti fa lọ. Orí yín burú ni? €10 mo lòdù ẹ̀ síbẹ̀ kí tó travel. Ah! Wọ́n máa ti fa owó orí fóònù mi lọ.
Ṣé bóyá o lò ó?
Mi ò lókè adé.
Bóyá lọ fi pè Nàìjíríà tó mọ̀.
Ah, mo ṣe máa fi pè Nàìjíríà?
Olùkọ́ kò má mọ̀.
Ah, ṣé mi mo pè yín gbà tí mo bọ̀ ní airport, láti airport? Oṣù.
Airport ibi ìyá ẹ̀wọ̀n lè já náà, normal ni wa.
Eh.
But ṣe mo pè.
Wọ́n ti já owó mi lọ. Oh. Ah, ṣé yìí ní kọ́kàdì? Ṣé ní kọ́kàdì? Àtà ló wá fá owó mi lọ. Ọkọ̀ òdè sáré ra owó fún mi lórí fóònù láìka. Jẹ́ sáré ra láìka. Mo fẹ́ pe màámi kẹ́ lè bá gbọ́ pé màámi máa jẹ́ kí n wò bí àwọn ọmọ ìtìdọ́dọ̀ wọn náà. Ń bọ̀. Màámi ló máa ń kí ọkọ mi. Ah, mo dẹ̀ mọ oríkì yẹn tẹ́lẹ̀ o. Ilé gan sí lọ́nà ọmọ ṣáwọn ní póríkì póríkì ìyàwó àṣàlẹ̀. Wọ́n ti rántí àṣàlẹ̀ jẹjẹ. Mo ti rántí adé. Àṣàlẹ̀ jẹjẹ bẹ́ẹ̀ tí òróbìnrin rí bí ogún bí ọgbọ̀n ń bẹ lé bàbá tó bí wọn lọ́mọ. Ah. Ọmọ kúnkún kẹ, ọmọ kẹkẹ kú, ọmọ kùkùkùkù kìkẹ. Adémi ò ní náwó fún mi ni. Ẹ jẹ́ ra kọ́kàdì. Màámi ló máa ń kí ọkọ mi. N gbọ́dọ̀ ra kọ́kàdì lọ́nà ẹ̀ ń bọ̀. Èmi máa ra kọ́kàdì. Jẹ́ n fi fóònù tó yẹ kí n fi ra, mo fi ń ṣe ṣó ìbọn, mo fẹ́ lo tọkọ mi. Láìka €10. Láìka mobile recharge card €10. They have stolen all your credit. Na so dem dey do o. Èmi ò wọ́n rí ìsọ̀fún ṣe bẹ́ẹ̀ yẹn. Ń bọ̀. Germany. By Veka. Top up, okay. No. Wọ́n máa bá mi fi sí direct, ó tiẹ̀ dá.
Mo ń bọ̀, mo ń ra káàdì ni o. Yẹ́yẹ́yẹ́, mo ti lọ ṣe mistake, mo ti lọ ṣe mistake. Next, €10, okay, proceed to check out. Kò dàbí Nàìjíríà tó yẹ pé o lè ra káàdì lórí. Ah, kí ló dé? Orí yìí burú ni. Mo fẹ́ ra káàdì €10, ẹ wá fi €2.36 sí. Ẹ ń ṣí èrè, mi ò rà mọ́, máa lọ ra ní ṣọ́ọ̀bù €10, máa wèsì €2. Orí yìí burú. Ẹ imagine, màá wá san €12. Kí ló tí mi lọ ṣọ́ọ̀bù kí n lọ ra €10? Wọ́n ti ya wèrè. Ẹ wo, ẹ má rí sí màmá, ẹ gbọ́dọ̀ kí wọ́n fún wa ní ọjọ́ wedding day. Of course, Adé mi prepare fún wedding day wa, ọkọ mi prepare. Yèé mẹ̀ṣọ́ ló máa announce date fún ara wọn. Èmi ò fẹ́ announce, mi fẹ́ announce fún yín. Oh. Yèé mẹ̀ṣọ́ ló máa announce date. Àwọn ló máa announce date torí pé ó níbi tí màá tí wọ́n jọ tì sí. Wọ́n sọ pé àwọn làwọn fẹ́ invite àwọn warriors, so èmi ò fẹ́, ẹ mọ̀ pé èmi ò fẹ́ invite warriors fúnra mi, so Yèyé Mẹ̀ṣọ́ ló fẹ́ invite wọn, so mi ò dẹ̀ fẹ́ announce date lẹ́yìn wọn. Ẹ máa fún ara yín gbọ́ date yẹn lẹ́nu wọn. So tẹ́ bá ti gbọ́, mo ṣẹ̀ṣẹ̀ máa wá sọ. So preparation wa ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. So you all, tẹ́ bá ti lè gbọ́ date, you all should turn up, turn up, come and dance with us. We are going to registry first. After registry, àṣẹmọ́ wa ṣe dìmídìmí. Ọkọ mi náà dẹ̀ practice ijó ẹ̀ sílẹ̀, but mo ṣe ọ̀pọ̀ ọkọ mi ò ní jójú mi lọ ń jọ ẹ̀, so that we will put our marriage legalized legally. I will now be official Zainab Mustapha A dá A àwọn mìíní. I will now be official, legally, legal wife, legal. Now it's not legal. Abiade. Now it's not legalized. It will now be official, legalized wife. The first blogger in diaspora that do wedding Yoruba within the Yoruba o, ìtọ́ bá ṣọ́ ọ̀fun kó gbé marriage certificate ẹ̀ bọ́ta ní gbogbo wọn. So tí bá ti lè ṣe wedding báyìí, ẹ̀yin blogger yẹn, ẹ̀yin baby blogger yẹn, I'm not talking about our mothers o, I'm not talking about Mommy Adébímpé o, she's our mom. Like Mommy Abike Communication, gbogbo àwọn big sister mi, Kuyeje, and so I'm not talking about them o. I'm talking about àwọn ẹ̀sùn wẹ́wẹ́wẹ́rẹ́. I'm talking about àwọn ẹ̀sùn kéékèèké, ẹ̀sùn wẹ́rẹ́wẹ́rẹ́ among them yẹn. Àwọn ẹ̀sùn wẹ́rẹ́wẹ́rẹ́ èyí tó bá ṣọ́ fún gbogbo marriage certificate ẹ̀ jáde láyé yín tí wọ́n ti parí wedding mi láyé yín. I'm not be your mate. All those ẹ̀sùn wẹ́rẹ́wẹ́rẹ́ blog guy, I no be na mate. When I respect na mama for here. The owner only legalized married woman among you na me. I'm not talking about my beautiful big sister BJ o. I'm not talking about our auntie mi yẹn o. I'm not talking about our auntie mi. Àwọn baby blogger, àwọn baby baby blogger, all those baby blogger, all those ones, I no be their mate because I will be legalized, legalized in court of law. Legalized. Look at my hand, my hand. Legalized in court of law. Then I will accept the ring. Finally, finally, finally. Yèyé Mẹ̀ṣọ́ ní gèlè àwọn máa ṣe yá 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 yá. In fact, Ogun State máa gbàlejò. Mariam Saliu said, "I like your voice." Eh, kí ló ṣe voice mi? Bí àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ pé "I like your voice." Ẹ jọ, kí ló ṣe voice ọkọ mi? Adé, Adé, ìgbọ́, kí ló ṣe voice mi?
Ó fine.
Voice mi fine.
Ó nice.
Ó nice. So torí voice ló ṣe fẹ́ mi. Torí voice ló ṣe fẹ́ mi. Ah! Ṣé ẹ̀ ń gbọ́kọ mi? Adé mi nítorí voice làwọn ṣe fẹ́ èmi. Ẹ́ Adé mi ní torí voice làwọn ṣe fẹ́ èmi. Èmi ò bínú o. So tí voice mi ò bá sí bẹ́ẹ̀ mọ́, ọkọ mi ò ní fẹ́ mi mọ́. Ẹ Adé, ó máa ń bẹ̀ for life. For life ló máa ń bẹ̀. Okay, ọkọ mi ti fún mi ní guarantee, for life ló máa wà bẹ̀. Ẹ̀yin mélòó lẹ́yìn bọ̀ wedding? A máa má sọ aṣọ tá a máa mú 2 2 million naira ni. 2 2 million láṣọ tá a máa mú. Ẹ lọ máa dáwọ́ àjọ aṣọ yìí lẹ̀. Ẹ̀yin ará diaspora, ẹ lọ máa ra ticket yín. Àbí ṣé tí wàá bàjẹ́ lọ́wọ́ yín ni? Ṣé tí bàjẹ́ lọ́wọ́ yín? Ṣé mo bàjẹ́? Àwọn òṣè àfi wedding ṣe competition, àdẹ fi wedding tàwa ṣe pepper dem. Èmi ò ṣe ọmọdé tó ṣẹ̀ lọ lé ọkọ àti wàá lé ọkọ, a kàn fẹ́ legalize ẹ̀ ni. A fẹ́ legalize, like legally married, legally married. Ẹ ní wàá máa pè mí ní Zainab Mustapha mọ́, ẹ máa pè mí ní Zainab A. Zainab Adé, Zainab Adé. Ẹ ṣe máa ọrùn mi yé, irun mi ò gbọdọ̀ tú. Ẹ máa pè mí ní Zainab Adé. Adé, I go buy. I trust you, mega testimony. Mo mọ̀ pé gbogbo àwọn warriors, mo mọ̀ pé ẹ mọ̀ pé mi ò dáa. Ẹ máa ti torí èyí mẹ́ṣọ̀ ẹ máa wá. Ẹ mọ̀ pé mi ò ní wá, ìwà tèmi ò dáa. But torí Yèyé Mẹ́ṣọ̀, you guys, I trust you. Yèyé Mẹ́ṣọ̀, Yèyé Mẹ́ṣọ̀ say, "Z, don't worry." Màá ṣí wọn wọlé, the warriors. They will know that àbúrò Yèyé Mẹ́ṣọ̀ is doing marriage. Àwa tí wàá lé ọkọ ti pẹ́, ẹ máa ẹ ní láti àdúrà tẹ́ ẹ máa kó wa, àdúrà tẹ́ máa kó wa ni pé ó ti ń dùn kó má bàjẹ́. Ẹ má ṣàdúrà pé máa bí ọkùnrin àbí ró, máa bí obìnrin àbí àti bí tó ti yín mí ìdẹ̀bí mọ́mọ́. But mọ́mísì mi sọ pé after marriage mi, mo gbọ́dọ̀ tún bí ẹ̀yọ̀ kan sí àràrà mi ìbí mọ́mọ́. Màámi ní tí bá ti ṣe marriage mi, mo gbọ́dọ̀ bí ẹ̀yọ̀ kan sí. Ìyẹn ni orúkọ wo ni màámi sọ pé ìyẹn máa jẹ́ náà o. Èmi ò dẹ̀ fẹ́ bí mọ́mọ́. Ẹ wò, mo ṣe ń gbádùn ayé mi ni, mo ṣe ń enjoy life mi. Ẹ ṣáà rí i pé I can travel with my husband. Mi gbé baby sọ́wọ́. My last baby will be 9. My last born will be 9 years tí mo ti bímọ last lélẹ̀. So I don't want to have baby again, because let me tell you something. The secret of relationship is when you new started your relationship, just give birth to everything you want to give birth to. Pa, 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 pa. Then you close chapter. Yeah, mo ń bọ̀, ọrùn ń wọ̀ mí. Bí mo ṣe ṣe ọrùn mi yẹn, mi ì balance. Ah. Mo ń bọ̀ o, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Èmi tí mo ní mo fẹ́ jáde. Èmi tí mo fẹ́, ṣé mi ní wá pé àwọn school mi, school tán ní kí n lọ. Daddy, mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀ o.
Ọmọ ẹ ló ní kí bá òun rà á, mi dẹ̀ tí mo bí àmà bọ́ta later. Ẹ má bínú jàre. You will have one baby after wedding, inshallah. Ah, one baby kẹ. Ẹ jọ, ẹ jẹ́ kí n sọ, let me, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín bí èmi àtọkọ mi ṣe build relationship wa. Èmi àtọkọ mi, ah, court rárá o. Ẹ ní belief pé ẹ ọkùnrin kọ́kọ́ lọ mọ̀ wá obìnrin fún oṣù 1, oṣù 2, ọdún 3, ọdún 4, wọ́n mọ̀ wá ara wọn. Èmi àtọkọ mi, ah, court rárá, ah, court. Bá ṣe bẹ̀rẹ̀ ìfẹ́ wa la bẹ̀rẹ̀ sí ní gbé together, la bẹ̀rẹ̀ sí ní bímọ. Tó ti yé yín? So ọkọ mi dẹ̀ mọ̀ fún mi lóyún ni o, because èmi jẹ́ obìnrin kan tó jẹ́ pé I'm naturally gifted. Ọlọ́run bless me. Ṣó ti yé yín? Kọ́kọ́ mi máa ti fọwọ́ kàn mí, máa lóyún, máa lóyún, máa lóyún ni. So tẹ ẹ ṣe ń wò mí, mo mú ilé ọmọ pa, mo fi ṣe pepper soup ni o. Àìdẹ́bẹ̀ mi bá ti bímọ bí 100 kalẹ̀. Àwa máa ṣe baby making factory pé ó yá ẹni tẹ́ bá ní ìdí ọmọ ẹ wá gbọ́mọ o. So ọkọ mi ò kò jẹ́ ká court rárá. Mo kàn bímọ ní pín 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 pín. Mo ṣe bímọ nìyẹn. Aṣọ ọkọ mi ní mission. So nísìn, court tó wáyé kémi àti wọn court nígbà tá a bẹ̀rẹ̀ relationship, a court, mo ṣẹ̀ wá ń court nsìn. Àtàtà tí wọ́n nílò ìṣẹ̀lẹ̀dẹ̀. Ah, ẹlẹ́dẹ̀ ni mí o. In aspect of giving birth, ah, ẹlẹ́dẹ̀ ni mí o. Ṣe rí àwọn pimples tẹ́ rí mi tí mo ní, àwọn pimples tẹ́ rí is because of the family planning tí mo lò. Òun ló react sí mi as a pimples. Family planning tí mo kọ́kọ́ ń lò tẹ́lẹ̀ kò fún mi ní pimples, but ó jẹ́ kí n máa tóbi. Mò ń tóbi, mò ń tóbi. So àbí mọ́mọ́. So ọkọ mi náà ti wà on family planning. So we are both having the family planning. We are done having baby. So ọkọ mi bó ṣe wà yẹn, tó bá decide pé òun fẹ́ ní girlfriend lọ́la, I won't be scared, I won't be afraid, because he cannot give birth again. He cannot give birth again. So tóbìnrin kan bá lọ wá lọ́la pé, "Dee, I'm pregnant for your husband. I'm pregnant for your husband," I will ask you to go and do DNA, and you will run away because you know it's not our baby. So family planning ló fún mi ní pimples, because we have decided not to have any baby in this house again. No more baby. Ọkọ mi náà like ọmọ púpọ̀. Presi me, I don't like it o. Èwo ní sí one more baby? Which baby? I don't want to have baby again. Presi, okay, the way you are seeing me, tajọjọ ń ṣe fàájì káàkiri, you don't like it, tàbí? You think if I have baby, I'll be able to travel up and down? I will have to stay in one place for good 7 years again. Presi, don't do it. Don't just wish me one more. Otherwise, you don't want to see me again for good 7 years. Ṣé faramọ́? Then I'll go and remove my family planning. And my husband will stop having his own family planning. Presi, shall we? If you said I should have more baby, fine, my husband, ọkọ mi náà fẹ́ lọ́mọ mọ́, but I will not tell you. Then I know that 7 years, 7 years holiday, you will not see me. Presi, ẹ̀wọ́ ẹ̀jẹ̀ lọ́mọ rán agbádá yín. My wedding is around the corner o. Next year, you guys should prepare. My own wedding is not for content creator o. Presi, you like it, 7 years, you will not see me. Eh, no problem. No problem. Don't worry. It's okay. Let's start it now. Eh, no swing mi kí ló tó ń yí? Máa lọ ṣe ń jẹ o. Ah, èmi ò ráyè gbogbo yíyí eléyìí o. Presi. Presi mi.
Mega Testimony said they play. They play for what? Ẹ̀rí press tó bá ti mú mi lóyún, then I will cancel wedding next year. I don dey all already. President, I don dey all already. Ah, Ogun State go know say May month. May month. We are not using our own wedding to do pepper dem. Àwọn ò ṣe pepper dem. Orí ló báyọ̀ ń ṣe ìgbéyàwó. Ṣó ti eyín sìn? We are not doing pepper dem. We are just doing our own based on love and hope, happy home. You go give us one baby. Ọkọ mi gan Adémi, ẹgbọ́n ìṣìfẹ́ bímọ sí. Eh? No, wọ́n ní a máa bímọ kan sí lẹ́yìn wedding. So ẹgbọ́n ṣẹ́yìn sì fẹ́ bímọ sí. Eh? Ọkọ mi ní no more baby. Ilé ti kún. We have two boys, three girls. Ah! Kí la tún fẹ́ bí? We are blessed to have two boys, three girls, five children. Ah! Presi said the wedding go on. I trust you. Presi, when you want to enter the hall, they will say the champion, the lion is here. Kedu kedu, eni magbene, oya dike mara, tonto dike mara, idudu madunu pisu egu, udugbadida chan chan chan, inudu wanu wa gbe gbe gbe, idido dikedu chan chan, ọmọdé pọnpọ́n sí ọba ngozi ebube dike yàyà uma pepele mo yàyà ọmọdé mama cha yàyà ọba nọ níṣẹ yàyà clear the road for who sabi ewa ugbe ugbe dugbe dugbe clear the money for the changer ugbe dugbe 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 ọmọdé pọnpọ́n sí yàyà ọmọ pọnpọ́n sí yàyà ọmọdé chan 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 nana. Orin wo ló máa kọ fún Yèyé Mẹ́ṣọ̀ náà? Ah, èmi ò mọ àwọn orin ìlú Yèyé Mẹ́ṣọ̀ kọ, n bá kọrin yẹn fún wọn. Gèlè ṣẹ́rí gèlè Yèyé Mẹ́ṣọ̀. Mo sọ pé kò sí ìsẹ́ni tó máa wéru gèlè yẹn ní Nàìjíríà. Gèlè Yèyé Mẹ́ṣọ̀ kò sí ẹni tó máa wé gèlè yẹn Nàìjíríà. Ẹ mọ̀ tí wọ́n ti lọ ṣe wedding shop, wedding gown mi, ìlú tí mo ti fẹ́ lọ ṣe wedding gown. You can guess. Ta ló lè guess? Pẹ̀lú mi ẹ má sọ̀rọ̀ o. Ta ló lè guess ìlú tí mo ti fẹ́ lọ ṣe wedding shopping, wedding gown mi? Ẹni tó bá gbà á, màá fún ní 10K recharge card nísinsìnyí. Ta ló lè gbà? Kí ni ń jẹ́ kí mo máa yún mi? Ta ló lè gbà ìlú tí mo ti fẹ́ lọ ṣe wedding gown mi, wedding shopping mi? Ta ló lè gbà? Ó yẹ kí n go out o, ẹ̀yin lè jẹ́ kí n lọ o. Tó bá ṣẹ̀ṣẹ̀ dóko tán ló máa ń rẹ́rìn bí eléyìí. Mo dóko o, ah, mo bá mo dó ìgbésí ayé Ẹ́sádọ́ọ̀gì, mo kó ọkọ mi fẹ́ẹ́ dó mi pa. Gbogbo ayé Ẹ́sádọ́ọ̀gì àtayé àwọn ọmọ ìmúdómọ́kó. See, please tell me on time, my outfit never seen before. Press ẹ má worry, I will give you the date, sir. I will give you the date. Fi oyún ṣe wedding yẹn o. Eh eh. Oyún kọ́. Kẹ́mi foyún ṣe wedding tí mo lọ Nàìjíríà. Àlọ́ máa jẹ́ mi lè foyún ṣe wedding o. Mi ò tiẹ̀ lè lóyún mọ́. Flat tummy, mo máa lọ ṣe tummy tuck ní Turkey. So màá lè ní flat tummy so that tó bá lo snatch, waist snatch fún mi, waist snatch fún mi, so that màá lè jókòó dáadáa. Ṣó ti yé mi? Fi bẹ́ẹ̀ níkun ikùn mi kékeré ni, ṣùgbọ́n màá lo snatch waist mi.